Irú ìbáṣepọ̀ tí ó wà láàrin àwa àti Ọlọ́run náà, nítorí pé ẹnikẹ́ni tó bá wà nínú ipò yẹn nínú mọ̀lẹ́bí Ọlọ́run, ìbáṣepọ̀ tó wà láàrin Jésù Kristi àti Ọlọ́run tá a rí kà nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òun náà ni yóò wà láàrin òun àti Ọlọ́run. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, agbórúkọ yín ga, yín lógo nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àánú yín tó dúró lórí ayé wa. A wá gbàdúrà kí bá ṣe ń lọ ní wákàtí ọ̀wọ̀ inú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa, ẹ jẹ́ ká rí nǹkan tó wà lókàn àyà yín gangan, ká má sọ̀rọ̀ láti ọgbọ́n orí ara wa. Àwa tá gbọ́ náà, kí ọ̀rọ̀ náà ó di okun fún ayé wa láti mú ẹsẹ̀ wa dúró ṣinṣin nínú ìfẹ́ yín, kí a lè rìn ní ọ̀nà tí ó wù yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Èní ni à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tá a pè ní Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Nǹkan kan tí mo kọ́ fẹ́ pàkíyèsí wa sí òun ni wípé bí Jésù Kristi bó ṣe wá nínú ayé yìí, ṣé mọ̀ pé ó wá bí ta ni o, ó wá bí ènìyàn. Nítorí náà, nǹkan tí Jésù Kristi ṣe òun ni wípé ó gba ipò wa káwa náà lè gba ipò rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ikú rẹ̀ a máa ń pè ní pàṣípààrọ̀. Ipò wo ló wà? Ó wà ní ipò ọmọ Ọlọ́run. Tá a bá sọ pé ọmọ, ọmọ túmọ̀ sí ọmọ, ọmọ tọ́ka sí ìbáṣepọ̀, nítorí pé ẹni téèyàn ò bá ní ìbáṣepọ̀ pẹ̀lú, a lè pe ẹni yẹn ní ọmọ wa. Nítorí náà, ìbáṣepọ̀ ẹbí, ìbáṣepọ̀ nínú ẹbí ni ó ń fà á tó jẹ́ wípé ẹnìkan lè tọ́ka sí ẹnìkan wípé ọmọ mi ni, tàbí tẹ́nìkan ó tọ́ka sí ẹnìkan wípé bàbá mi ni. Nítorí náà, a ó rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, nínú ìwàásù rẹ̀, nínú gbogbo nǹkan tó bá ń sọ, orúkọ tó máa ń pe Ọlọ́run jù òun náà ni bàbá. Ìdí ẹ̀ tó fi ń pe Ọlọ́run ní bàbá, ó ní ká lè mọ̀ nípa ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Ọlọ́run. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó yẹ kí Bíbélì sì pè ní ó ní ọmọ bíbí nìkan ṣoṣo. Nínú èdè Greek wọ́n á pè ní monogenes, ìyẹn ni wípé ọmọ bíbí nìkan ṣoṣo. Ṣùgbọ́n Jésù ò fẹ́ kó parí ńbẹ̀ yẹn. Nǹkan tí Jésù Kristi wá ṣe òun náà ní iṣẹ́ ìlàjà. Iṣẹ́ ìlàjà yẹn sì lélẹ̀ láti lè mú wa wá sí ipò tó náà wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run, níwájú Ọlọ́run ni. Nítorí náà, nǹkan tó jẹ́ àtúbọ̀tán wípé èèyàn gba Kristi sínú ayé ẹ̀, òun ni wípé òun náà di ọmọ Ọlọ́run. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ti sọ̀rọ̀ òdì sí wa rí nípa àyẹn wípé wọ́n ní pé bóyá ìgbàgbọ́ wa ọgbọ́n ò tiẹ̀ yé wa. Wọ́n á ní pé ta lọmọ Ọlọ́run náà, àwa àti Jésù? Á sọ wípé Jésù òun lọmọ Ọlọ́run. Á tún á sọ pé àwa náà ọmọ Ọlọ́run. Á tún á sọ pé ọmọ bíbí nìkan ṣoṣo jẹ́ Ọlọ́run. Báwo làwa náà sì wá jẹ́ ọmọ Ọlọ́run? Nítorí pé kò yé wọn ni. Nǹkan tí ò yé wọn òun ni wípé ìdí ẹ̀ tí Jésù Kristi fi tẹnu mọ́ wípé Ọlọ́run ni bàbá òun, òun ni wípé kó lè mú wa wá sí ipò kan náà, ká lè rí ìbáṣepọ̀ tó wà láàrin òun àtọlọ́run, débi wípé a ó mọ nǹkan tó túmọ̀ sí láti jẹ́ ọmọ Ọlọ́run nígbà tí àkókò bá tó láti pè wá ní ọmọ Ọlọ́run. Nítorí pé kí ni nǹkan tó fà á tá a fi jẹ́ ọmọ Ọlọ́run? Kí ni nǹkan tó sọ wá di ọmọ Ọlọ́run? Nígbà tó kú, tó jíǹde, tí ikú rẹ̀ di pàṣípààrọ̀, tá a san gbèsè ẹ̀ṣẹ̀ wa, ìgbà yẹn ló fún wa ní ìlàjà, ló bá wa làjà pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ ká wo inú ìwé Pétérù, Pétérù kejì, Pétérù kínní. Ẹ jẹ́ á lọ sí Pétérù kínní, Pétérù kínní orí 1. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 3. Ó ní pé olùbùkún ni Ọlọ́run àti bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó ti tún wa bí gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ sínú ìrètí ààyè nípa àjíǹde Jésù Kristi kúrò nínú òkú. Ṣẹ̀rí báyìí, ó ní wípé ẹni tó ti ṣe kíni o, kò sọ pé ẹni tí yóò tún wa bí, nítorí pé àwọn tó ń sọ̀rọ̀ ń bí báyìí, Pétérù tó ń sọ̀rọ̀ onígbàgbọ́ ni, àwọn tó ń kọ lẹ́tà sí onígbàgbọ́ ni wọ́n. Nítorí náà, nígbà tó sọ wípé àwa, àwa yẹn tọ́ka sí àwọn onígbàgbọ́, àwọn tó ti gba Kristi lólúwa tó gbàlà wọn. Kí wàá ní nǹkan tó sọ nípa wọn? Ó ní pé ẹni tí ó ti tún wa bí. Nítorí náà, nínú àtúnbí, ta ni bàbá wa nínú àtúnbí? Ọlọ́run. Ọlọ́run ni bàbá wa nínú àtúnbí. Nítorí náà, ó sọ wípé ó tún wa bí. Báwo ló ṣe tún wa bí? Ó ní wípé gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ sínú ìrètí ààyè nípa àjíǹde Jésù Kristi kúrò nínú òkú. Nítorí náà, kí ló fà á? Kí ló mú àtúnbí wá? Àjíǹde Jésù Kristi, àjíǹde Jésù Kristi, àjíǹde Jésù Kristi kúrò nínú òkú, Òun ló mú àtúnbí wá. Ẹ má gbàgbé wípé nínú ẹ̀kọ́ tó kọjá, nígbà tí mò ń parí ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo sọ fún wa ni wípé ìgbàgbọ́ nínú àjíǹde Kristi òun ló ń jẹ́ wípé èèyàn di àtúnbí. Ara nǹkan tí ó bá àjíǹde Jésù Kristi wá, ó ní àǹfààní láti wọnú mọ̀lẹ́bí Ọlọ́run nípa àtúnbí. Nítorí náà, nǹkan tí Pétérù sọ ní báyìí, ó ní pé ẹni tí ó ti tún wa bí nípasẹ̀ àjíǹde Jésù Kristi. Nítorí náà, kí ni nǹkan tó já sí fún wa? Nǹkan tó já sí fún wa ni wípé Jésù Kristi ó ti wá di àkọ́bí báyìí. Kò ń ṣe ọmọ bíbí nìkan ṣoṣo mọ́, ṣùgbọ́n ó ti di àkọ́bí. Nítorí náà, ẹ jẹ́ á wo inú ìwé Hébérù, ẹ jẹ́ á wo inú ìwé Hébérù orí 2, ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 10. Ó ní pé nítorí pé ó yẹ fún un, nítorí ẹni tí ohun gbogbo ṣe wà àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà, ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo, láti ṣe balógun ìgbàlà wọn ní àṣepé nípa ìjìyà. Ta ni balógun ìgbàlà tó ń sọ ńbẹ̀ yẹn? Jésù Kristi. Ó wá sọ wípé báwo ló ṣe di balógun ìgbàlà? Nípa ìjìyà. Tí wọ́n sọ pé balógun, balógun yẹn kò túmọ̀ sí wípé bóyá bí oyè balógun bí wọ́n ṣe máa ń jẹ láyé òde òní, pé bóyá ìkan nínú àwọn oyè tó wà láàfin pé oyè balógun. Rárá. Tá bá wo ìtumọ̀ nǹkan tí balógun túmọ̀ sí, balógun tí nínú èdè òyìnbó wọ́n pè ní captain. Captain ó ní wípé ẹni tó jẹ́ wípé ó jagun láti gba àwọn ènìyàn là, láti tú àwọn ènìyàn sílẹ̀, débi wípé ó wá mú wọn wá sípò òmìnira. Nǹkan tó wọ́n ń pè ní balógun nìyẹn, wípé òun ni olórí ogun, òun ló ajagun ṣẹ́gun tó tú wa sílẹ̀. Ó ní nítorí náà ẹsẹ̀ yìí ó pè ní kíni? Ó pè ní balógun ìgbàlà wa. Ẹ jẹ́ ká kà síwájú, ká ka ẹsẹ̀ 11. Ó ní pé nítorí ẹni tí ń sọ ni di mímọ́ àti àwọn tí à ń sọ di mímọ́. Ṣé ẹni tí ó ń sọ ni di mímọ́ yẹn, òun náà ni Jésù Kristi, sanctifier lédè òyìnbó. Àwọn tí à ń sọ di mímọ́ àní àwọn tó gbàgbọ́ nínú rẹ̀. Nítorí náà ó sọ wípé ẹni tí ń sọ ni di mímọ́ àti àwọn tí à ń sọ di mímọ́ láti ọ̀dọ̀ ẹnìkan ṣoṣo ní gbogbo wọn. Nítorí èyí ni kò ṣe tijú láti pè wọ́n ní arákùnrin. Nítorí náà, níwọ̀n ìgbà tí Jésù Kristi tó ti gbà wá là, nǹkan tó ṣẹlẹ̀ òun ni wípé a ti wá di mọ̀lẹ́bí pẹ̀lú ẹ̀. Ó sọ wípé ìdí ẹ̀ ni ò fi tijú láti pè wá ní arákùnrin. Arákùnrin tán sọ ń bẹ̀ yẹn ẹ̀ pé èdè Yorùbá wọ́n ṣe ògbúfọ̀ rẹ̀ láti inú èdè Gẹ̀ẹ́sì ni. Nínú èdè Gẹ̀ẹ́sì, nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, nǹkan tó wà ń bẹ̀ òun ni brethren. Nínú Bíbélì èdè Gíríìkì, nǹkan tó wà ń bẹ̀ ni adelphos. Ó túmọ̀ sí ẹni tó jẹ́ bí alájọbí. Alájọbí náà ń pè ní adelphos. Nítorí náà, ojú tí Jésù Kristi fi ń wò wá lẹ́yìn ìgbà tó gbà wá nípa ẹ̀jẹ̀ rẹ̀, tó rà wá padà nípa ẹ̀jẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, òun ni wípé ó ń fojú wípé alájọbí ni wá nínú mọ̀lẹ́bí Ọlọ́run, níwájú Ọlọ́run. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ó ti wà nínú kíni? Ó ti wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run. Ipò wo ló wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run? Ipò ọmọ. Nítorí náà, gbogbo ìgbà tí Jésù Kristi wà ní ayé yìí, tó ń sọ nípa Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá òun, àti tó ń sọ fún àwọn ènìyàn nípa ìbáṣepọ̀ tó wà láàrin òun àtọlọ́run, kò ń ṣe wípé bóyá ó ń fi yán wa lójú wípé èmi ń tèmi ọmọ Ọlọ́run ni mí, èmi ń tèmi òun ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Rárá. Nǹkan tí Jésù Kristi ní lọ́kàn òun ni ká lè mọ irú ìbáṣepọ̀ tí ó wà láàrin àwa àti Ọlọ́run náà. Nítorí pé ẹnikẹ́ni tó bá wà nínú ipò yẹn nínú mọ̀lẹ́bí Ọlọ́run, ìbáṣepọ̀ tó ń wà láàrin Jésù Kristi àti Ọlọ́run tá a rí kà nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òun náà ni yóò wà láàrin òun àti Ọlọ́run. Nítorí náà, ó fún wa ní àǹfààní láti lè fojú Ọlọ́run, fojú bàbá wo Ọlọ́run, bóyá à ń gbàdúrà ni o, bóyá à ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ni o, bóyá ohunkóhun tá a bá ń ṣe àti nínú iṣẹ́ ìsìn wa náà, nǹkan tá a fi máa wo Ọlọ́run òun náà ni ojú bàbá. Kò ń ṣe ojú Ọlọ́run nìkan. Lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ni fún wa, ṣùgbọ́n bàbá ni fún wa pẹ̀lú. Ọlọ́run ni fún wa, ó ń sọ fún wa wípé òun ló ní àánú lórí wa, àti wípé òun ló dá wa, òun ni ẹlẹ́dàá wa. Nǹkan tá a bá sọ pé òun ni Ọlọ́run wa, nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ṣùgbọ́n tá a bá sọ pé òun ni bàbá wa, nǹkan tá à ń sọ ni wípé a ní ìbáṣepọ̀ bàbá tọmọ pẹ̀lú ẹ̀, àti wípé a lè gbàgbọ́ nínú ẹ̀ wípé òun ni ó pèsè fún wa, pé òun ni ó gbọ́ àdúrà wa, àti pé gbogbo nǹkan tó jẹ́ ìbáṣepọ̀ tá a lè rí nínú ìbáṣepọ̀ Jésù Kristi pẹ̀lú Ọlọ́run, gbogbo ẹ̀ náà ni ó jẹ́ òtítọ́ tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ẹni tó ti di ọmọ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Nítorí náà, nǹkan tó jẹ́ mú mi lọ sínú gbogbo eléyìí, mo fẹ́ sọ fún wa wípé lóòótọ́ lóòótọ́ nínú Bíbélì A ó rí wípé Kristi ní ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí 1. Ẹ jẹ́ á kàwé Jòhánù orí 1 ẹsẹ̀ 4 sí 5. Ẹ jẹ́ á kà ó ní pé nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn kò sì lè borí rẹ̀. Nítorí náà a ó rí wípé Bíbélì pè Jésù Kristi ní kíni o? Ó pè Jésù Kristi ní ìmọ́lẹ̀. Ṣùgbọ́n Bíbélì kan náà ló tún pè àwa náà ní ìmọ́lẹ̀. Ní ìdí ẹ̀ ò ní wípé ìṣẹ̀dá tí Jésù Kristi ní, ẹnikẹ́ni tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, Jésù Kristi ti fún ẹni yẹn ní ìṣẹ̀dá yẹn. Ipò tí Jésù Kristi ní gẹ́gẹ́ bí ọmọ nínú Ọlọ́run láti lè jẹ́ àjùmọ̀jogún pẹ̀lú ẹ̀, ìdí ẹ̀ tó fi wá tó fi san gbèsè ẹ̀ṣẹ̀ wa nìyẹn, tó fi rà wá padà nìyẹn. Tá a bá sì rà yẹn padà, kí ni nǹkan tí Jésù Kristi ṣe o? Ó ra ẹni yẹn sínú òmìnira. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa pé tí ọmọ bá sọ wá di òmìnira, ó ní àwa ó di òmìnira nítòótọ́. Nítorí náà Jésù Kristi ó rà wá kúrò lábẹ́ àjàgà Sátánì, lábẹ́ ìjẹgàba òkùnkùn, láti wá mú wa sínú ìmọ́lẹ̀. A ó rí i pé nǹkan tí mò ń sọ yìí kò ń ṣe nǹkan tí ó ṣẹlẹ̀ fún ẹnikẹ́ni tó bá ti jẹ́ onígbàgbọ́. Nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ayé ẹni yẹn ni. Nǹkan tí a sì nílò láti ṣe pẹ̀lú ohunkóhun tó bá ti ṣẹlẹ̀ òun ni pé kí a mọ̀, ká sì máa gbé ìgbésí ayé wa bí ìgbà wípé òótọ́ ni nǹkan yẹn, nítorí pé òótọ́ ni. Ṣùgbọ́n Sátánì ò kì í fẹ́ kéèyàn mọ gbogbo àwọn nǹkan báyìí. Nítorí náà ló fi máa ń fi ìbòjú bo àwọn ènìyàn lójú. Tá bá lọ sínú ìwé Kọ́ríńtì kejì, ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì kejì orí 4, a ó rí nǹkan tí Sátánì máa ń ṣe fún àwọn èèyàn. Ẹ tó bá kà láti ẹsẹ̀ 3, ó ní ṣùgbọ́n bí ìhìnrere wa bá farasin, ó farasin fún àwọn tí ó nù, nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìhìnrere Kristi tí ó lógo, ẹni tí í ṣe àwòrán Ọlọ́run, kó má ṣe mọ́lẹ̀ nínú wọn. A ó rí i pé kí ni nǹkan tí Sátánì máa ń ṣe fáwọn èèyàn? Á dí wọn lójú. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti gba Kristi sínú ayé ẹ̀, tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tó ti fàyè ẹ̀ fún Jésù Kristi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni yẹn? Òun ni wípé irú ẹni tá à ń sọ yìí, a ti fà kúrò nínú òkùnkùn, a ti gbé wá sínú kíni o, sínú ìmọ́lẹ̀. A ti gbé wá sínú ìmọ́lẹ̀. Ìyẹn ni pé àti ẹni yẹn ó ti kúrò lábẹ́ ìjẹgàba òkùnkùn, lábẹ́ ìjẹgàba Sátánì. Eléyìí gan-an ni wọ́n ń pè ní ìtúsílẹ̀. Ẹ jẹ́ á lọ sínú ìwé Kólósè orí 1, Kólósè orí 1 ẹsẹ̀ 13. Ó ní wípé ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, tí ó sì ti ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ǹjẹ́ rí wípé nínú ẹsẹ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tó ń lò, gbólóhùn tó lò, gbólóhùn nǹkan tó ti ṣẹlẹ̀ ni, tí àwọn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní past tense. Ìyẹn ni pé nǹkan tó ti ṣẹlẹ̀ ni, kò ń ṣe nǹkan tí ó ṣẹlẹ̀. Nítorí náà kí wá lóde tí wọ́n fi ń kọ́ lẹ́yìn ìgbà tó jẹ́ pé nǹkan tó ti ṣẹlẹ̀ ni? Wọ́n kọ́ fún mímọ̀ wa ni, ká lè rìn nínú òtítọ́ náà. Nítorí pé òtítọ́ téèyàn ò bá mọ̀, èèyàn ò lè rìn nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló sì wà lóyìn tó jẹ́ pé Sátánì ó ń pọ́n wọn lójú, ó ń so, ó ń ṣe oríṣiríṣi nǹkan bí ìgbà pé wọ́n sì wà lábẹ́ ìjẹgàba ẹ̀, nítorí wípé wọn ò mọ̀ ni. Ìdí ẹ̀ tá a fi kọ́ òun náà ní ká lè mọ̀, ní ká lè mọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì fún ẹnikẹ́ni tó bá ti di onígbàgbọ́, nítorí pé àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ àti àǹfààní wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn nǹkan tó jẹ́ bí ogún tá a jẹ látàrí wípé a ti wá sínú mọ̀lẹ́bí Ọlọ́run, a ti di ọmọ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run làwọn nǹkan yẹn wà. Tá a bá sì yẹ̀ wò, tá a bá kà, tá a ṣàṣàrò nínú ẹ̀, a ní mọ̀. Nǹkan tá a bá sì mọ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? A ní lè rìn nínú àwọn òtítọ́ náà tá a bá mọ̀. Ẹ jẹ́ ká tún padà sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ìgbà mìíràn wà tó jẹ́ wípé àwọn aláìgbàgbọ́ mìíràn lè hùwà tó jẹ́ wípé onígbàgbọ́ gan fúnra ẹ̀ lè máa rò wípé bóyá ó dára ju ti àwọn ọmọ Ọlọ́run gan lọ. Ẹ̀tàn Sàtáánì lásán ni. Láìsí Jésù, kò sí ẹnikẹ́ni tó lè ní ìmọ́lẹ̀ bó ti wulẹ̀ kí wọ́n hùwà rere tó, nítorí pé ìwà rere láìsí Jésù òkùnkùn ni. Ṣé ẹ ó rí i pé nígbà míì àwọn aláìgbàgbọ́ mìíràn wà tó jẹ́ wípé nǹkan máa ń lọ déédéé fún wọn nínú gbogbo ayé wọn. Àwọn aláìgbàgbọ́ mìíràn wà tó sì jẹ́ wípé tẹ́ ẹ bá rí àwọn ìwà tí wọ́n hù gan, àwọn ìwà tó jẹ́ wípé ó máa dára ju ìwà tí ẹni tó sọ pé òun ti di onígbàgbọ́ lọ ni, ẹni tó ti di Kìrìsìtẹ́nì lọ ni. Ẹ̀tàn èṣù ó ní láti lè wá fi yẹn sọ fún wa wípé ó rí wípé gbogbo ìgbàgbọ́ tẹ̀ ń gbélé rí kò túmọ̀ sí nǹkan kan. Ṣé bẹ́ẹ̀ ẹni tí ò Bíbélì ò jámọ́ nǹkan kan fún, tí ò ń lọ ṣọ́ọ̀ṣì, tí ò gba Jésù, tí ò gba nǹkan, ó ìwà tí ẹ̀ gan dájú wa ti ń lọ. Ẹ̀tàn Sàtánì ni o, ẹ̀tàn Sàtánì ni. Nítorí wípé ṣé rí, òkùnkùn ń ṣe ìwà nìkan. Ìwà ó kàn jẹ́ nǹkan tó ń fi òkùnkùn hàn nínú ayé ènìyàn ni ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Òkùnkùn ìṣẹ̀dá ni òkùnkùn, ìṣẹ̀dá ni. Nítorí náà ẹni tí ò bá tí gba Jésù Kristi lólúwa àti Olùgbàlà rẹ̀, bó ti wulẹ̀ kẹ́ni ẹ hùwà rere tó, ìṣẹ̀dá rẹ̀ òkùnkùn ni. Ẹ jẹ́ á ka ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 8. Ó ní pé nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan. Kò sọ wípé wọ́n wà ní òkùnkùn lẹ́ẹ̀kan, ó ní wọ́n jẹ́ òkùnkùn. Tó máa pé èèyàn jẹ́ nǹkan, ìyẹn ni wípé ìṣẹ̀dá ẹni tó jẹ́ nìyẹn. Tó máa pé ta ni ẹ́ nínú ẹ̀mí, òkùnkùn ni ẹ́ tó bá ti fàyè ẹ fún Jésù, ẹ tó bá ti gba Kristi nínú ayé, nítorí pé nínú rẹ̀ ni ìmọ́lẹ̀ wà, ó ní ìmọ́lẹ̀, ó ní ìmọ́lẹ̀. Nínú rẹ̀ ni ìyè wà, ó ní ìyè. Ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa. Ẹ máa rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìmọ́lẹ̀. Nǹkan méjì ló mẹ́nu bà ń bẹ̀ yẹn. Ó ní wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ni wọ́n jẹ́ o? Wọ́n jẹ́ òkùnkùn. Ó wá pé ní ìsìn wọ́n jẹ́ ìmọ́lẹ̀. Ó ní ẹ̀yin ti di ìmọ́lẹ̀, wọ́n di ìmọ́lẹ̀. Nǹkan tí wọ́n jẹ́ lélẹ̀. Ẹnikẹ́ni tó bá ti gba Kristi lólúwa tó gbà rẹ̀, torí pé àwọn tó ń wàásù fún àwọn ará Éfésù, wọ́n ti gba Kristi sínú ayé wọn. Tá a bá lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 19, a ó rí ìtàn bí Pọ́ọ̀lù ṣe wàásù ìrere fún wọn tí ó yẹ pé wọ́n ti gbàgbọ́. Nítorí náà àwọn tó ti gbàgbọ́ ló ń bá wí nígbà tó sọ wípé wọ́n ti di ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ tó ń sọ yìí, ìṣẹ̀dá wọn ni. Ó ń sọ wípé Ọlọ́run ti yí ìṣẹ̀dá wọn padà. Òun náà ló sọ nínú ìwé Kọ́ríńtìn kejì orí 5 nígbà tó sọ wípé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ìyẹn ni pé ó gba ìṣẹ̀dá tuntun. Ara ọ̀nà láti ṣàpèjúwe ìṣẹ̀dá tuntun tí a gbà nínú Kristi ó ní ìmọ́lẹ̀. Ó ní ẹ̀yin ti di ìmọ́lẹ̀. Ó sọ pé wọ́n jẹ́ òkùnkùn tẹ́lẹ̀, kò sọ pé wọ́n wà ní òkùnkùn tẹ́lẹ̀, nítorí pé àwọn gbogbo alamọ̀ pé ẹni tí ò bá ti gba Kristi ó wà ní òkùnkùn. Kò wá sọ pé wọ́n wà ní òkùnkùn nìkan, ó ní wípé wọ́n jẹ́ òkùnkùn, yẹn ni pé ìṣẹ̀dá wọn tẹ́lẹ̀ òkùnkùn ni. Ó wá sọ pé báyìí o, ìṣẹ̀dá wọn ti di kíni o, ó ti di ìmọ́lẹ̀. Ẹ wá wo nǹkan kejì tó sọ ń bẹ̀ yẹn. Ó ní pé ẹ máa rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìmọ́lẹ̀. Nítorí náà nǹkan kejì ó ní pé rìn nínú ìmọ́lẹ̀, rìn nínú ìmọ́lẹ̀. Nítorí náà eléyìí ìṣẹ̀dá ni, eléyìí ìhùwàsí ni, ìhùwàsí ńlẹ́lẹ́yìí. Nítorí náà ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn ti di ìmọ́lẹ̀ ṣùgbọ́n kó má rìn nínú ìmọ́lẹ̀? Bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe. Ó ṣeé ṣe kéèyàn ti di ìmọ́lẹ̀ ṣùgbọ́n kó má rìn nínú ìmọ́lẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ìdí ẹ̀ tá a fi ń ṣe àṣàrò náà Ọlọ́run, ìdí ẹ̀ tá a fi ń gbara wa níyànjú náà Ọlọ́run nìyẹn, ká lè ṣe kíni o, ká lè rìn nínú ìmọ́lẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ wípé ọ̀kan nínú àwọn ohun àmúyẹ àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní, àwọn kan wà tí wọn ò láǹfààní láti ní, ó ní wípé ènìyàn lè máa rìn, èèyàn lè rìn, ó wà nínú ìṣẹ̀dá èèyàn pé kéèyàn dìde kó máa rìn. Ṣùgbọ́n ẹni tí a bá ṣẹ̀ṣẹ̀ bí, ta ọmọ tá a bá ṣẹ̀ṣẹ̀ bí, ṣé èèyàn ni àbí ìṣe èèyàn? Bẹ́ẹ̀ ni èèyàn ni. Ǹjẹ́ ó lè rìn? Rárá, nítorí wípé ó nílò ìdàgbàsókè kí gbogbo àwọn nǹkan tó wà nínú ìṣẹ̀dá ẹ̀ tó máa jẹyọ, tán tó máa farahàn. Bẹ́ẹ̀ náà ni onígbàgbọ́ rí. Ẹnikẹ́ni tó bá ti gba Kristi, ó ti di kíni o, ó ti di ẹ̀dá tuntun, ó ti di ìmọ́lẹ̀. Ṣùgbọ́n ṣé ọjọ́ yẹn náà la ó rí tó jẹ́ wípé gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú kéèyàn máa rìn nínú ìmọ́lẹ̀, ìyẹn ló ní í ṣe pẹ̀lú ìhùwàsí, wípé ṣé bẹ́ẹ̀ náà ni yóò jẹyọ? Rárá, rárá. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, irú ẹni bẹ́ẹ̀ ó tiẹ̀ nílò láti pa ìrònú ẹ̀ padà, gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2 ṣe sọ fún wa, tó sọ pé ká di titun nínú ìrònú inú wa. Nǹkan tó sọ nìyẹn. Ó ní pé ká má ṣe darapọ̀ mọ́ ayé yìí. Níta bá ti ń lọ nínú ẹ̀kọ́ yìí, a ó máa sọ̀rọ̀ nípa bí onígbàgbọ́ ò ṣe ń darapọ̀ mọ́ ayé yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ níbi tá a sọ̀rọ̀ dé yìí, òun ni wípé pé èèyàn jẹ́ ìmọ́lẹ̀ kò túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ rìn nínú ìmọ́lẹ̀. Láti rìn nínú ìmọ́lẹ̀, a nílò láti jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó kún ọkàn wa, nítorí pé nǹkan tí bọ́rọ̀ Ọlọ́run ṣe ń ṣe iṣẹ́ tiẹ̀ kò ń ṣe látòde, láti inú ló ti máa ń mú ìyípadà wá. Láti inú ni tó ti máa ń mú ìyípadà wá. Lóòótọ́ lóòótọ́, èèyàn lè gba Kristi lólúwa tó gbàlà ẹ̀, ká sọ fún wípé níwọ̀n ìgbà tó bá ti gba Jésù lólúwa tó gbàlà ẹ̀ báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe tọ̀hún. A lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀nà tọ́lọ́run fi mú ìyípadà wá òun ni wípé kí ènìyàn ó dàgbà sókè nínú ọ̀rọ̀ rẹ̀, débi wípé kò ní nílò láti béèrè wípé ṣẹ̀ṣẹ̀ lélẹ́yìí àbí ìṣẹ̀ṣẹ̀.
Yóò máa rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ náà. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.